People yìí kúrò lórí ilẹ̀ Yorùbá, wọ́n Nàìjíríà ó máa ba ayé jẹ́ bọ̀ ọ̀run jẹ́ o.
Wọ́n Nàìjíríà ni o.
Abájọ tí máàlù lórí burúkú fi ń sọ pé àwọn sì ń fi ọlá àwọn Fúlàní làwọn Mùsùlùmí Yorùbá fi ń ní nílẹ̀ Yorùbá. Ìyẹn wèrè mọ̀fí ìwé yẹn nígbà tí wọ́n pè sí Yorùbá Nation lọ́dún yẹn lọ́hùn, tó ń sọ pé ọlá àwọn Fúlàní làwọn fi ń mí nílẹ̀ Yorùbá. Wọ́n ṣàmú ọmọ Yorùbá, wọ́n kọ̀yìn wá síra wa. Òun ló ti ń ṣẹlẹ̀ yẹn.
Kódà
Wọ́n ṣe ń ṣe Hindu, wọ́n ṣe ṣe nǹkan tó wọ́n ní òòṣà wọn nínú ilé wọn, òòṣà wọn, wọ́n ní òòṣà onílé kò ní gbé àjòjì.
Bẹ́ẹ̀ ni sà. Bàbá, ẹ bá wa round up láàrin 30 seconds sà, ẹ má bínú sà.
Kò sí problem náà.
Ẹ ṣeun gan, ẹ ṣeun sà. Wọ́n ní kí Sunday Igboho wá di mùsùlùmí, kókó tọwọ́ ẹ̀ lẹ̀. Àwọn wèrè Fúlàní ti wà Àkúrẹ́ airport sí wọn ọ̀rọ̀ sọ̀rọ̀ bàbá bá mi gbó sókè. Ẹ ṣeun, ẹ ní dààmú.
Àbí o. Ẹ nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ, nítorí mi ìfẹ́ gba àsìkò púpọ̀, ọ̀rọ̀ Yorùbá ni mo kàn fẹ́ bá Sunday Igboho sọ. Wọ́n ní tó bá kọjú sí ẹ, kò ta; tó bá kẹ̀yìn sí ẹ, kò ta; tó bá kú wọ nìkan, kó tèrò
tèrò ara ẹ̀ pa.
Kí Sunday Igboho kó tèrò ara ẹ̀ pa lọ́dọ̀ àwọn mùsùlùmí. Ènìyàn tó sọ wípé nígbà tó ń gbọ́ wípé Sunday Igboho ló máa, nínú ọ̀rọ̀ tó sọ nínú fídíò tó play, pé ìgbà tó ń gbọ́ wípé Sunday Igboho ló máa ní ìdí tó ń sọ ẹni tó ń kàwé jù.
Ẹ ṣe sà. Ẹni tó ń kàwé jù lọ. So tí Sunday Igboho bá di mùsùlùmí náà, wọn ò ní jẹ́ kó lead because ó kàwé jù, kò dẹ̀ tún kéwú tó wọn.
Nítorí àti Àti ba ayé ẹ̀ jẹ́, ó tún wá padà wá sọ wípé ẹ ó gbọ́n ni, ó ṣe kinní kan ni, ẹ ilé tó kọ́ kinní kan, òun dún ìjọ.
God bless you.
Ìdí nìyẹn tí mo fi sọ pé kí Sunday fúnra ara ẹ̀ kó sùn o, kó lórí ara ẹ̀, kó má jẹ́ kí àwọn mùsùlùmí kan gba ẹ̀mí òun, kó má jẹ́ kán bá
Bọ́n ṣe pa Pẹ́là, bọ́n ṣe pa Professor Pẹ́là.
Bẹ́ẹ̀ ni, bọ́n ṣe pa Pẹ́là. Kò kì í ṣe Pẹ́là nìkan, àìmọye ẹni àwọn tó ń lókìkí nìyẹn o. Sọ̀rọ̀ mi yé yín? Nítorí náà, Sunday Igboho, ọmọ ló jẹ́ sí mi bí mo ṣe máa sọ fún ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Àmọ́ mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọmọ tí mo bí. Kó lọ sùn, kó rorí ara ẹ̀ wò. Àwọn mùsùlùmí ò kì í ṣe ẹni téèyàn máa dára dé.
Dára dé.
Wọ́n ti gbé àwọn wọ̀nyí, àwọn Fúlàní, wọ́n ti kó sí ẹni tó sọ̀rọ̀ yìí, Fúlàní ni nà.
Fúlàní ni o.
Wọ́n ti kó sí lábẹ́ pé, wọ́n ti kó sí wọn lábẹ́ pé ó yá, ọ̀nà tá a máa gbà lélẹ̀, tá a máa fẹ́ tọ́wọ́ wa máa fi tó. Tó bá dẹ̀ ti lọ jura ẹ̀ lẹ̀, tó bá jẹ́ kọ́wọ́ ọwọ́ wọn Fúlàní tóun wẹ́, ó kù sọ́wọ́ ẹ̀ o. Àtòun àtàkùn àwa ìwọ̀nba yìí tá a lè gbé lé lẹ́yìn ẹ̀.
Òun là ń sọ.
À ń gbélé yẹn àtẹ̀tẹ̀ padà. Ọlọ́run dẹ̀ ní tó bọ́ mọ́ wa lọ́wọ́.
Àṣẹ. So bàbá wa, ẹ̀yin ò fẹ́ dá wà, ẹ fẹ́ dá wà àgé, mo fẹ́ jẹ treasurer tá a máa gbowó àgé àtowó jàlábíà pẹ̀lú owó fìlà.
Hello.
Mo ní ẹ fẹ́ dá owó àgé mi, mo fẹ́ jẹ treasurer, mo máa gbowó àgé àtowó fìlà olóyè. Ẹ jọ, ẹ̀yin fans mi, ẹ dáwọ́ àgé o, àtowó fìlà àtowó jàlábíà. Àwọn wèrè. Àfọ̀njá, God bless you. Bí wọ́n ṣe ṣe fáfọ̀njá nìyẹn. God bless you. Ah, tẹ́ bá ti mọ orúkọ àwọn bàbá tí wọ́n pa tó fẹ̀sì ìsìlámù pa, jẹ́ ká mọ̀. Àfọ̀njá, bọ́n ṣe pàfọ̀njá náà nìyẹn. Bá wa gbóhùn sókè sá, wọ́n fẹ́ pa Sunday Igboho. Wọ́n ní kó
Ẹ̀yin ní mọ́remí wa, ògbó Ọlọ́run ajá rí yín pẹ́.
Àṣẹ wà.
Tó ṣe rí ọmọkùnrin tó ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí.
Gbígbé àṣùbà.
Wọ́n plant wọn sílẹ̀ Yorùbá ni. Látòrí Mufti Ìwó, òun yìí, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ètò wà ní Ògbómọ̀ṣọ́, wọ́n plant gbogbo wọn. Àwọn náà gbé Gúnmi wá síbàdàn. Àbó òye yìí sìn. Ọlọ́run dẹ̀ ti bà ayé wọn jẹ́. Ìránù tó ń fún Ṣókótó lówó tí Ṣókótó ń fún àwọn, wọ́n ti bà ti Ṣókótó ìránù jẹ́. Wọ́n dẹ̀ ní dìde pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ.
Tẹ bá wo Ṣókótó, ó wá sí ọ̀dọ̀ bàbá wa ní Aso Rock, tẹ bá rí ẹ mọ̀ pé nǹkan kọlù ó ti rù. Ẹ máa rí picture yẹn torí mẹ́wàá ti ṣe wọ́n.
100 ṣe wọ́n.
Kì í ṣe Yorùbá nìkan ní Yorùbá Nation nìkan náà bá ń fa ẹlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ yìí. Ẹ wo program kan tí kẹsẹ̀tì kan tí màmá kẹsẹ̀tì ṣe torí idiot yìí, bàbá ọmọ bàbá Mukadam Lágége. Tẹ bá rí wàhálà tó ń bá ọmọ bàbá Mọ́ríkàsì yẹn fà, wọ́n ṣe máa hijack Yorùbá Nation, tó máa hijack Ọ̀rọ̀ Islam ti South West, òun ló wà ní ọwọ́ wọn. Tẹ́ bá wo program kan tí bàbá àṣà ṣe ní àárọ̀ yìí, ṣé ń gbọ́ mi, Yorùbá Wuyì?
À ń gbọ́ yín.
Àṣírí gbogbo bọ́n ṣe fẹ́ rin ìrìn àjò yẹn títí dé South West, El-Rufai ṣe kínní yẹn ní ti Haúsá, wọ́n wá mú kínní yẹn, wọ́n wá tu sí English tí gbogbo wa gbọ́. Agenda tí wọ́n ní, Ọlọ́run ti tú àṣírí wọn, àṣírí wọn ò dẹ̀ lè bò.
Àṣẹ.
So àwọn èèyàn wa ní ká sọ fún tábàárẹ̀ tó bá bímọ ẹ̀ kó yé pé àwọn aláàfáà yìí kọ́ lọ wá iṣẹ́ ṣe. Àbọ̀ òye yìí sìn, èèyàn lè bímọ ẹ̀ kó sọ lórúkọ. Ilẹ̀ Yorùbá náà ti ń jẹ, náà ti ń mu, pẹ̀lú ẹ̀ náà wọ́n á tún máa sọnù yọ̀bọ̀yọ̀bọ̀. Mo tẹ̀ mọ̀ pé Sunday ògọ̀, torí àwọn náà pa pẹ́lá, àwọn aláàfáà yìí ló pa pẹ́lá.
Àwọn náà pàfọ̀njà, àwọn náà pa pẹ́là.
Pẹ̀lú ògo Ọlọ́run, Sunday kò ní kú kò jìjì.
Àṣẹ, àṣẹ.
Láti ìgbà tí wàhálà insecurity ti ṣẹlẹ̀, tó bá pé Kìrìsìtẹ́nì ló ń pa àwọn èèyàn, àwọn wèrè yìí wọ́n á ti kógun ja gbogbo wa ní Nàìjíríà pé àwọn Kìrìsìtẹ́nì ń dá wàhálà lé àbáwọn oníṣẹ̀ṣe, wọn ò rí nǹkan kan ṣe síbẹ̀. Tí inú wa dùn pé gbogbo àwọn tó ń ṣe kinní yìí pẹ̀lú orúkọ Allah wọn náà sọ. So nídìí eléyìí, àwa ti gbọ́n àgọ̀mọ́, wọn kó sì dànù. Àwọn MS bàbá program tó ń ṣe yẹn, wọ́n tẹra mọ́, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí wọn bọ́n ṣe ń tú lọ yẹn.
God bless MS bàbá.
Wọ́n dúró sí tẹ́lẹ̀ tó máa sọ èdè tí a gbọ́. At the end of the day, tó lẹ̀ pé irọ́ ni wọ́n ti bà ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Gbogbo ayé yẹn ti kọjá. Àbóyè yín sí. So a rí pé Yorùbá Wuyì, a ní wáyé tí o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ kórè oko délé o.
Àṣẹ, àṣẹ.
Gbogbo àdúrà tí orí kọ̀ọ̀kan ń gbà fún yín, Ọlọ́run á jẹ́ kó mọ́ yín, á mọ́ ọkọ yín, á mọ́ àwọn ọmọ yín. Torí in fact, ẹ ṣe gudugudu méje yàyà mẹ́fà tí àlè ẹ máa sọ.
Ẹ ṣe
Sunday Igboho, àwọn bíi tó bá kí ẹ, má fojú méjèèjì sun o.
Ah, wọ́n lè ju tíra sínú ilé àwọn owó.
Mo sọ fún ẹ yìí o. Owó tí Abíọ́lá ná fún wọn ló ń lọ lọ́hùn yẹn o. Tó bá gbà àwọn olóògùn ni Abíọ́lá náwó fún. Kódà ó ṣe ṣe kó escape ikú yẹn. Àwọn àáfàá kan rí lọ́wọ́ ẹ̀kan báyìí jẹ, kán dẹ̀ tún mú páàsì ẹ̀ sílẹ̀ ni o. Àwọn wèrè tẹ̀ ń wò yìí, wọ́n dẹ̀ máa sọnù bó kó rọ́bà ni.
Àṣẹ.
Pẹ̀lú ògbọ́n náà.
Àṣẹ. Ṣé bàbá mi.
Nígbà tó bá tẹ̀ tí lọ ń fẹ́ Haúsá, tó ti lọ ń fẹ́ Fúlàní, àwọn olè.
Àwọn alátẹnujẹ akéwù tọrọ jẹ.
Àwọn alátẹnujẹ, ẹ̀rí bọ́ọ̀rùn ẹ ṣe gùn bí ọrùn ògòǹgò, olórí burúkú, kò ní sóríire, kò ní báre kúrò nílẹ̀ Yorùbá. Ẹ ṣeun.
Aláì, inú ti bí inú wọn burú jà ṣètàlì lọ, inú bí bàbá wa yìí gan. Evangelist, ẹ bá wa gbóhùn sókè, ìyá mi evangelist.
Máa jọ yín later, mò ń bọ̀.
Ok, aláì, ó padà di wèrè. MS bàbá sálàlá aleyhi wa sálàm. Ẹ jọ ẹ̀yin fans mi, ẹ dáwọ́ àgé o àtọwọ́ fìlà. Ẹ bá wa dáwọ́ àgé àtọwọ́ fìlà. Sunday Igboho fẹ́ di mùsùlùmí, ó fẹ́ di ṣìlámù.
Ọlọ́run ní jẹ́ ẹrù pé fẹ́ ṣe pa Abíọ́lá nìyẹn.
Ẹ bá wa mute, ẹ bá wa mute. Ẹ jọ̀ọ́, tó bá ti wọlé, bá wa mute.
Fẹ́ ṣe pa Professor Fẹlá nìyẹn. Olórí ìjẹ́ ẹgbẹ́ ní wàhálà tí wọ́n ní gangan kò ní wípé bí Sunday Igboho bó ṣe dé yẹn, jìnnìjìnnì ti bá gbogbo wọn. Orí gbogbo wọn ti dàrú. Wọ́n wò wípé, ah, because nǹkan tó ń ṣe ni pé wọn ò jẹ́ ìfẹ́ kó tiẹ̀ wá mọ́ rárá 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 rárá. But presence Sunday ó ti da orí gbogbo wọn rú. Nítorí wípé Sunday ò lọ bẹ́ẹ̀ nìkankan nínú wọn láti bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ pé ẹ jọ̀ọ́ bá mi ṣe nǹkan báyìí, ẹ jọ̀ọ́ bá mi ṣe nǹkan báyìí. So ọ̀nà tí Sunday ń gbé gbà kò yé wọn rárá rárá rárá. Wọ́n ti wádìí ẹ̀, wádìí ẹ̀, wádìí ẹ̀, wádìí ẹ̀, kò dẹ̀ wọ́n rí i pé kò sí nǹkan kan táwọn lè ṣe ju pé káwọn bọ́ sí social media, káwọn máa bà orúkọ ẹ̀ jẹ́ lọ. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Yorùbá ní tìnira tìnira ní ìlú dòdò ní fi máa ń dún. Ìnira ló dé bá wọn tí wọ́n fi ń voice out. Àwọn alálẹ̀ ò sùn ni. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, ilẹ̀ ní sìnkú òjò. Àwọn alálẹ̀ ni wọ́n pe gbogbo wọn ní kọ̀ọ̀kan. I'm telling you, wọ́n mọ̀ kú ní kọ̀ọ̀kan ni. Wọ́n mọ̀ kú ní kọ̀ọ̀kan ni. Gbogbo ẹni tó bá sọ pé ilẹ̀ Yorùbá ò ní, gbogbo ẹni tó bá sọ pé ilẹ̀ Yorùbá pé kò ní gba òmìnira, tìnira tìnira ní ìlú dòdò fi ń dún. Wọ́n mọ̀ ké nínú ìnira ni.
Àṣẹ.
I am telling you, olórí burúkú ni wọ́n, àwọn ọmọ òfò. And àdẹ̀lẹ̀ rí wọn bá wíwò jẹ́ pé púpọ̀ náà tàwa tá a jọkùnrin gan, àlè self control, àlè control ara wa ni. Kí ló wà lára àwọn Fúlàní, àwọn kìnnìkan rádaràdà tí wọ́n ń rùn yẹn? Pé when you move close to them, wọ́n máa ń rùn náà.
Wọ́n máa ń rùn, wọ́n máa ń rùn.
Wọ́n máa ń rùn.
Wọ́n máa ń àwọn òórùn burúkú èyí rádaràda ẹ̀ tó sọ wípé ẹ Sunday Igboho, ẹ Sunday Igboho kò kàwé tó tí nǹkan tó bá kàwé jù lọ gan, bí wọ́n ṣe bàtí ẹ̀ jẹ́ nìyẹn. Ìyá mi, ẹ wo, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun sá.
Á láṣeyọrí lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ẹ wo ti Ìdó, ẹ wo ti Ìdó tí mo tí ẹ wo ti Ìdó tó ṣẹlẹ̀, ṣe bẹ́ẹ̀ rántí? Àwọn Ìdó ni mo ti lọ perform experiment yẹn tí mo sọ pé àwọn kan takò mí ń bẹ̀ ń gbà náà.
Ó yé mi, ó yé mi, bàbá mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀.
Tó ṣẹlẹ̀ nídìí onísìn. God bless you, God bless you, sir. Ǹjẹ́ kẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀ ní sir. Sòókò, ẹ bá wa gbóhùn sókè. Ẹ jẹ́ ẹ dáwọ́ àgé o. Sunday Igboho fẹ́ di mùsùlùmí, wọ́n fẹ́ wẹ̀ ní wọ́n ká kọ́ lè bá a pa bọ́n ṣe pa Professor Pella, àwọn wèrè. Sòókò, ẹ bá wa gbóhùn sókè. Àwa náà kí yóò, Mr. Ṣẹ́gun, ẹ káàbọ̀ o. Sunday Igboho ti di mùsùlùmí o, a fẹ́ lọ wẹ̀ ní owó ń ká.
Ẹ káalẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ní sà.
Àbá ní kán kúkú ń dá. Ikán kan ní ìjókòó.
Bẹ́ẹ̀ni. Ẹ bá mi tẹ thumb up lórí YouTube yìí, torí Ọlọ́run, ẹ bá mi tẹ thumb up lórí YouTube, ẹ jọ. Over 200 people, 75 ló bá tẹ thumb up. Kí ló dé?
Game náà fẹ́ bá Sunday ta. Wọn à lè jẹ́.
Wọn ò lè jẹ́.
Ṣe rí dìndìnrín ìdájọ́ bí àṣà bàbá mi, òmùgọ̀ náà sì gbàjọ. Ṣe rí game tán fẹ́ bá play, mo mọ̀ pé òun náà yìí ṣe ọlọ́pọlọ kíkún, torí ọ̀dàlẹ̀ kì í ronú pìwàdà. Ó ṣe máa dọ́gbọ́n mú èèyàn padà ló máa wá tọ́dẹ̀lẹ̀ bá lòun ronú pìwàdà. Gbogbo wọn tó bá láwọn mú mọ́ra, irọ́ ló wà ń bẹ̀.
Bàbá wa, ẹ kọ́kọ́ bá wa sọ̀rọ̀ lórí àwọn bandit tí wọ́n mú ní Àkúrẹ́. Ẹ bá wa ṣe pàwọ́ àpamọ́, àwa fún yín ní 5 minutes, sir. Àwọn bandit tí wọ́n mú ní Àkúrẹ́ airport ní àná, March 15, 2026, ṣé nǹkan ò ti ṣe wá nílẹ̀ Yorùbá? Bandit arrest, four bandits arrested at Àkúrẹ́ airport. Tó bá gbé yẹn wọlé sí Àkúrẹ́ airport yẹn, tó bá hijack plane, tó lọ ṣe bí 9/11, tó lọ bomb gbogbo wọn dànù, at least plane máa tó kó tó yàn 200 ní Àkúrẹ́ ńlẹ̀ Yorùbá. Tó bá hijack plane yẹn, tó lọ pa àwọn èèyàn dànù, àbí tó bá kó wọn lọ, bí wọ́n ṣí wọn lọ sí Iran àbọ̀ kó lọ sínú igbó, wọ́n bẹ̀rẹ̀ sí náà fi wọ́n ṣe tó bá wù wọ́n, kí la máa ṣe? And Nigerian government will not do anything. Àwo lọ ni àti gbé bàbá rélé, àti gbé màmá rélé. Mo kí gbogbo ẹ̀yin obìnrin tó wà lórí show yìí, happy Mother's Day. Mo kí ẹ̀yin ọkùnrin náà, ẹ̀yin ọkùnrin mi wà jẹ́ pé ó ṣe jù yá lọ, mo kí ẹ̀yin náà. Bàbá wa, 5 minutes start now, ẹ bá wa dá sí i.
Tá a máa ṣe ọkọjá wípé gbogbo ọba tí ó ti gbàpò tí rọrí, tó ṣe pé wọn à lè dáṣẹ pa lágbègbè wọn mọ́, kó ní kálukú lọ tẹ̀lé àṣẹ bàbá yìí. Ìtàn bá wá rí tẹ bá rínú aṣíwájú nílùú tí wọ́n bá rí wípé ìfẹ́ òṣèlú ló ń ṣe, kì í ṣe pé ìfẹ́ ìlú ẹ̀ ló ń ṣe, ó ní tán máa ń ṣe látijọ́ náà fún àwọn tí ò bá nífẹ̀ẹ́ ilé ẹ̀, ìfún ganú agboolé káwá tó sọ pé òdìdí ìlú now. Tí ì bá sórí ọ̀fẹ́ Ọlọ́run, irú àwọn yẹn ní ìsìn báyìí, kì í ibi tán kàn mú wọn bẹ̀ yẹn ni wọ́n máa wà lọ́yọ̀ọ́ State, Lagos State wọ́n wà ń bẹ̀, Ogun State wọ́n wà ń bẹ̀. Àṣírí wọn ò ní bò ó.
Àṣẹ.
Ṣùgbọ́n kí gbogbo àwọn tájẹ́ olórí wa bí àwọn spiritual leader, gbogbo àwọn lọ́balọ́ba, baálẹ̀ baálẹ̀, kó ní kálukú padà sí ìpínlẹ̀. Nígbà tó jẹ́ pálága local government, councillor ń control baálẹ̀ mi, ń control ọba bòmí nítorí salary. Ṣùgbọ́n kan làwọn ọba tẹ́lẹ̀ fi ń jẹun tán dẹ̀ lọ́lá tí orúkọ àrọmọdọ́mọ ò parẹ́ mọ́. So n tí èmi á sọ lórí ìrìn àjò ọkọjá wípé kí gbogbo wa jí ká mọ́ sùn. Ẹ má dẹ̀ jẹ́ gbogbo ọ̀nà tá a bá ń bá Sunday Igboho play, ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì débi tí ọkàn tiẹ̀ gan máa ká rẹ̀. Kó náà má máa rí i pé àwọn tí òun fẹ́ torí wọn ó yé ẹni tí igi bá torí ẹni gbọgbà, ó yẹ kó ṣoṣo fún ni yá.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé? Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń rí nírìí pé báyà gbogbo lẹ́mọ̀ tán bá ń gbé wá fún un, Tàbí gbogbo toast tàbá ń toast ẹ̀ tó náà wẹ̀yìn.
Ah, kí ló dé wọ́n tún fẹ́ suspend mi lórí TikTok? Ẹ bá wa power tap lórí TikTok yìí. Wọ́n là TikTok yìí ti sú mi. Select reason for appeal. The notice is unclear. I'm not sure why I got this message. My life does not contain. Wọ́n report to me. Kí ló dé? Wèrè wo ló ń report mi náà lórí TikTok? TikTok yìí ti sú mi. Mi lẹ́mi tó pọ̀ jù rẹ̀.
Òun náà sì máa ẹni tó ń serú ẹ̀ máa wọ gbẹ̀kún ayé ni.
Àṣẹ.
Ẹni ń serú ẹ̀.
Ah, ah.
Gbogbo náà gbóǹsó.
Suspend báwo?
Náà gbóǹsó kó dúró dúró.
Kí náà sọ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní I will be suspended for 10 minutes. Mo láti appeal. Ìjẹta wọ́n suspend, àtìjẹta náà fún mi suspension. Mo láti appeal. Wàhálà TikTok yìí ti fẹ́ pọ̀ ju tèmi lọ o.
Oṣù oríṣi tẹ̀ ṣe jáde lánàá nìyẹn.
Ẹ́ẹ́, wọ́n suspend mi fún 21 days. Mo láti appeal ní pé kí n lè jáde lẹ́nu.
Ìyá Yorùbá.
Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Ìyànjú tèmi àgbà gbogbo èèyàn ní pé ẹ má fi ká má fi Sunday lẹ́ o.
Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ gidi gan.
Ok.
Ẹ àwọn ìmí ìkẹgbẹ́ wọlé tí wọn ẹ tètè máa ní káwọn èèyàn sọ̀rọ̀, ẹ máa gbẹ́ lómi bọ́lẹ̀.
Kò sẹ́ni-
Lọ́wọ́ report yẹn tó máa hang síbẹ̀.
Kò sẹ́ni tí ò tí ì sọ̀rọ̀.
Ẹ kọ́ sọ̀rọ̀ 5 minutes, 2 minutes, kọ́ lọ kẹ́ kọ́ tí wọn kẹ́lómi.
Ó dáa, ó dáa. Ẹ ṣe, bàbá wa Sòókò, ẹ ṣe gan.
Kó ní kálukú ká má wẹ̀yìn lórí ọ̀rọ̀ Sunday, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa, ẹ ṣe gan. Ẹnìkan sọ ní comment section, ó ní life well with, wọ́n ní wọ́n lè hijack empty plane, wọ́n á wá wá lọ sí House of Assembly.
Of course, ṣé wọ́n ṣe World Trade Center ni?
Irọ́ o, ẹnìkan ẹ́ wọ́n ná bọ́ǹbù Màídúgùrí ń sìn. Ah.
Báwo ló ṣe ṣe World Trade Center? Ṣèbọn hijack, wọ́n gbé wọ inú, wọ́n gbé wọn ní World Trade Center, wọ́n lè gbé wọ́n gbé wọn ní.
Ẹ má bá wa kọ comment, ẹ má bá wa power tap. Ẹjọ kí sáré lọ wo, kí sáré lọ confirm Màídúgùrí fún yín. Ah. Maiduguri.
Wọ́n ti sọ pé táwọn bá gbàwẹ̀ tán páwọn máa bẹ̀rẹ̀ election.
Wèrè wèrè lọmọ Yorùbá tó bá ṣe sọ pé wọ́n Nàìjíríà, wèrè gbáà ni.
Ògún gbọ́, màámi, confirm, confirm. 12 minutes ago, 12 minutes ago, èèyàn márùn ti kú lẹ́sẹ̀kẹsẹ̀ 12 minutes ago.
Bẹ́ẹ̀ni.
No.
Tí Trump bá ti wá Tí Trump bá ti wá bẹ̀rẹ̀ pẹ̀lú Israel, tó bá ti wá bẹ̀rẹ̀.
Ọ̀n tí sọ yẹn. 12 minutes ago.
Ẹ má Ẹ̀mí fi ń ṣòfò báyìí o.
Hey, hey.
Ẹ̀mí àwọn èèyàn fi ń ṣòfò sí ipò tẹ àwọn olórí burúkú lọ́tàmásò gbé placard jáde wẹ̀yìn mùsùlùmí ilẹ̀ Yorùbá.
Ah, ẹ bá wá mi tẹ 444. God bless you, bàbá mi mọ̀.
Ẹ tẹ ẹ fún ẹ pariwo.
F1, F1, ẹ ṣe. The disturbing report of a bomb blast around the tech, oh, teaching hospital ni wọ́n lọ o. Strongly condemned, targeting a place dedicated to saving lives. Teaching hospital, teaching hospital ni wọ́n lọ, teaching hospital ni wọ́n lọ. Maiduguri abẹ́rẹ́ tí wọ́n ti wá sí airport ní Àkúrẹ́. Ọmọ Yorùbá adaràn adágún lọ́mọ ọmọ Yorùbá, ó ti sú mi.
Ẹ má máa pe bí yẹn mọ́, bọ́ǹbù yẹn má máa pè mọ́.
Ok, kí máa pè wọ́n ti kí ni Yorùbá ẹ̀? Kí ni Yorùbá ẹ̀? Kí ni Yorùbá pé wọ́n ok, wọ́n ṣe gbòòlà, wọ́n ṣe gbòòlà. Ògúndé, Ògúndé adágún. Ok, ẹ̀hẹ́n. Wọ́n ní wọ́n ti ju ẹ tó fún wa ní information yẹn. God bless you. 12 minutes ago ló ṣẹlẹ̀. Ẹ ṣe gan ni. Wọ́n ní wọ́n ti wọ Maiduguri hospital ni wọ́n lọ, teaching hospital. Ẹ
Kò sí lórí news o.
Mò ń bọ̀, máa fi hàn yín ìyá mi, máa fi hàn yín ìyá mi. Ẹ lọ sórí X, ẹ lọ wo lórí X. Ó ní lórí X, ẹ lọ wo lórí X.
Ok, lórí Twitter.
Ó wà lórí X. Ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni àwọn newspaper tó ń bá ti release àwọn nǹkan tó máa sọ láàárọ̀, wọn lè dédé gbóhùn nìkan síta náà.
Ti kọ́ ní Maiduguri àbí ṣé Haúsá náà?
Ilẹ̀ Haúsá ni Maiduguri. Targeting a place dedicated to saving lives is an act of extreme courage and cowardice. Hospitals, schools and the places of worship are sacred spaces that must remain protected to all times, even in the times of war. There are universally recognized principles that forbid attacks on medical facilities. Only those who have completely lost their humanity would deliberately target such places. Wọ́n ṣe o. May the soul of the
O gbọ́dọ̀ attack school, hospital nígbà ogun gan sef.
Ohun tẹ́niyẹn náà sọ ní èmi ò mọ̀ o, Ọlọ́run mi ò mọ̀ o, mi ò pé gbogbo òkè attack hospital o.
School àti hospital ò gbọ́dọ̀ attack ẹ̀. O ò lè attack ẹ̀ láìláì àbí tó bá ti.
Má jà o, a sọ fún yín o, wàhálà yìí.
Wọ́n pàyà 70 something years.
Ẹ lókè.
Wọ́n tún bá yà yẹn sùn.
Wọ́n fẹ́ gbé mi dànù ní àwọn orin ọ̀ràn mi iṣẹ́. Ẹ bá mi tẹ thumb up lórí YouTube àbí kó tó bá gbé mi lọ́kẹ́ tó.
Bẹ́ẹ̀ làwọn Fúlàní náà wà lágbára tó ní.
Àmọ́ o, ẹ já play Òṣùpá. Adágún.
Níjọba jà wá tán ṣèjọba lórí ẹ̀ lọ, ṣùgbọ́n jọba Ọlọ́run lójú gbogbo ìjọba lọ. Tẹ́bà ṣe dáadáa tẹ ló ń dàṣà kò sí wèrè o. Tí mẹ́kúnnù ń dáṣà kan máa wò yín níran n tó máa béèrè lọ́wọ́ yín àgàjẹ̀mí yín lọ.
Àyìnlá, o ṣe ẹgbọ́n tó Òṣùpá sọ. Ẹ̀yin ìjọba wa tẹ́ ẹ̀ ń dáṣà pé kò sí wèrè, tí mẹ̀kúnnù ń dáṣà wípé kán máa wò yín níran, tó bá yá, ohun tó máa dé bá yín, ó máa gàjẹ̀mí yín lọ. What happen? Àtàwọn tó bá ti wọrí iṣẹ́ òkè bàbá àtẹ̀tọ́ bọ̀ bá wa ṣe love and like button, wọ́n flag wa ní. Kí ni mo fẹ́ jọra mi fún? Màá para mi fún yín ni. Tẹ bá ti wọ show, ẹ bá wa ṣe tọ́pọ̀, ẹ bá wa ṣe gbogbo ẹ̀. Àwọn náà wà bí àwọn náà ràn wá ń ṣe. Ẹ jọ, tó yọ Ọlọ́run, ẹ bàbá wa Yorùbá something, ẹ bá wa gbóhùn sókè. Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ bá wa gbóhùn sókè. Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ bá wa gbóhùn sókè. Kú dédé àsìkò yẹ, káàbọ̀.
Ẹ kàlẹ́, àkú atótónu látàárọ̀.
Atótónu nu o, àṣẹ o.
Tí gbogbo èròǹgbà ọmọ Yorùbá láti délẹ̀ lérí, Ọlọ́run á jẹ́ ká délẹ̀ lérí.
Àṣẹ, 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 àṣẹ.
Ṣe rí àkọ́kọ́ ìṣòro tá a ní, Fúlàní ò wọn lágbára lé wa lórí, ṣùgbọ́n ìṣòro tá a ní ò ju pé àwọn ọba wa ńlẹ̀ Yorùbá ò fara wọn fara ṣe pẹ̀lú àwa tá a jọ ọmọ Yorùbá tí wọ́n ń darí. Wọn fara ṣe pẹ̀lú wa, tó máa fara ṣe pẹ̀lú àwọn ọmọ ìlú. Fúlàní mélòó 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 ń Fúlàní asá ti jagun pẹ̀lú Fúlàní rí, tá a ti kọ́ńkà wọn rí. Àbí ogun jálumi ń jọ sí ṣé bí Yorùbá sáwọn ìní Fúlàní kò sí. Tí àwọn ọba yìí bá ti lè sọ pé ó yá, tí wọn bá ti tẹ̀lé àwọn olóṣèlú yìí mọ́, táwọn ọba gan bá ti dúró pé òkè àdúró afẹ́ káwọn èèyàn tá à ń darí kí wọ́n gba òmìnira lásìkò yìí, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, Ọlọ́run gbogbo ẹ̀ ló kúkú já sí rọrùn fún wa. Àwọn èèyàn ń bẹ lóríṣiríṣi. Ó kè jẹ́ pé àwọn tó síwájú tán jẹ́ lágbára táwọn wò lálágbára lénìí pé àwọn alágbára yìí ló lè gbà. Alágbára pọ̀ nílẹ̀ Yorùbá gan tí wọ́n farahàn fáwọn èèyàn, tí wọ́n hàn rárá, tó jẹ́ pé tí wọ́n ń retí pé kálámù ọdún káwọn bá sọ pé èyí lè wo ẹ, for example, ẹ wo mọ̀mọ́ wa, ẹ wo ohun tí àwọn bá ń ṣe káàkiri ẹ̀sìn wọ́n máa lọ party. Ọba àgbà kan, ọba àwọn ọba tèmi sì mọ̀ nígbà tí táwa sì kéré, àwọn ọba tá a dá mọ̀, kò sọba ọba yìí báyàn lọ́wọ́, ọba yìí bá wọ̀ ta ló tó bẹ tí ó gbéná wo ìjọba tí ó bọba lọ́wọ́. Wọ́n ní ìsìn ọba ti di ọba ẹ̀ ń bá wọ́.
Bàbá wa Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ kàn sáré béèrè question kan lọ́wọ́ yín. Ṣé ẹ believe pé àwọn ọba wa yìí, ta ni ò mute yẹn? Ṣé tún gbọ́ wa nínú ilé ni? Ẹ jí, ẹ má sọ, má gbọ́ wa nínú ilé. Ṣé ẹ believe pé àwọn ọba wa yìí wọ́n máa ṣe anything?
Òun náà nìkan tí mò ń try láti sọ.
Àwọn ọba wa yìí ò ní ṣe anything. Àwọn ọba wa yìí ò ní ṣe anything. Àwa ní ká mọ bọ́lọ̀ ṣe máa yọ wá lókù. Àwọn ọba yẹn mẹ́nu kò bẹ̀, wọn ò ní ṣe nǹkan kan. So àwa ní ká máa gbàdúrà bọ́lọ̀ ṣe máa yọ wá. Ẹ̀hún, kí lórúkọ ọmọ yìí o? Just send request tí mo fẹ́ gbé ẹ wọlé. Ẹ jọ̀ọ́, bá mi follow Abẹ́fẹ́star. Abẹ́fẹ́star, please send request for me to me, let me bring you in. Ẹ jọ, ọmọ mi kan, ẹ bá mi follow ẹ lórí TikTok o. Abẹ́fẹ́star, adẹ́rìn pòṣónú ni o, ó ń dẹ́rìn pa àwọn èèyàn. Abẹ́fẹ́star lórúkọ ẹ̀. Ẹ bá mi gbé sókè, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Abẹ́fẹ́, send request kí n gbé wọlé. Ayẹyẹ kó tó kù wọ ni mo dá dúró dè.
Àti follow ẹ̀. Ṣé Yorùbá nation lòun náà ṣe àbí Tinubu nation?
Ẹ jọ̀ọ́, ọmọ mi, ó kàn at least kó ṣàtẹ̀ máa ṣe TikTok, kó máa bá mi follow ẹ̀. Òun kàn pààyàn lẹ́rìn ni, ó ń pààyàn lẹ́rìn ni, ó pààyàn lẹ́rìn ni. Kó náà at least kó tó náà bá ń ṣe show, bóyá kìíní, bóyá live show, bóyá igi ewédú.
Ẹ follow tèmi náà o. Ẹ rí pé mi lè má wọlé sọ́dọ̀ yín all the time.
Ẹ bá mi fún Mr. Ìyá mi Dọ́lápọ̀. Ṣé mo tadé tó bá mi sọ̀rọ̀ náà?
Ìyá.
Dolly P, ẹ bá mi, Dolly P, ẹ gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè, ẹ dá ṣètò. Ẹ kalẹ̀. Abẹ́fẹ́, send request kò wọlé láàrin 2 minutes, máa drop ẹ láàrin after 2 minutes.
Ẹ káàbẹ̀ máa mi.
Dolly P, ẹ sọ̀rọ̀.
Ẹ máa mi ṣe kí dáadáa lẹ wà.
Àdúpẹ́.
Ẹ káalẹ́ náà.
Ìyá Adọlápọ̀, ní sùúrù. Ìyá Adọlápọ̀, wọ́n flag page mi lánàá ni, wọ́n flag YouTube mi ní TikTok mi níjẹta, so mo láti send, mo ṣe lọ ṣe request. Ẹ má yà sí ọ̀dọ̀ àwọn ọba. Ohun tó wà nílẹ̀ nísìn ni pé wọ́n attack àwọn bandits. Ẹ má sọ̀rọ̀ ọ̀rọ̀ ọba kọ́lọ́ fẹ́ sọ. Ẹ jọ, mi fẹ́ ká distract show yìí. Ẹ̀tọ́ máa ṣe ń wọlé, wọ́n mú bandits mẹ́rin ní Àkúrẹ́ airport ní àná. Àwọn kan tẹ́mi ò kí ń like lélẹ̀ kí máa ṣe show kí ariwo máa wà lábẹ́lẹ̀, mi like ẹ̀. Mi ò rude, ṣùgbọ́n máa ń bí mi nínú. Wọ́n mú bandit mẹ́rin ní Àkúrẹ́ airport ní àná. Àkúrẹ́ airport, tí bandit bá ti lè wípé wọ́n wọ airport ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ kan ti ṣe wá náà. Wá ṣe show lọ́wọ́ nísìn, ẹnìkan sọ fún wa wípé wọ́n ti ju àdó olóró sí Maiduguri hospital báyìí bá ṣe ń ṣe show yìí. Then àwọn mùsùlùmí sọ wípé Sunday Igboho ó gbọ́dọ̀ wá gba ìsìláàmù, àwọn làwọn ò jẹ́ kí Yorùbá nation bọ́ sí i. Kí Sunday Igboho wá gba ìsìláàmù, kọ́ ló bá wọn sọ ní ìsìláàmù. So àgọ́tà ń tweet lọ́wọ́ nìyẹn. Please, Dolly, ó yẹ ọ̀ mix kẹ́ bá wa gbóhùn sókè. Ẹ̀yin dẹ́ wà lórí fóònù tí mo ti gbé kọ́ ọ̀hún.
Wọn gbọ́ jẹ́ kí mi kúkú sọ̀rọ̀ ńgbà yẹn.
Ẹni sọ̀rọ̀, bá wa gbóhùn sókè lórí fóònù ẹ̀ kàn wà lórí fóònù náà. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ káàbọ̀ sà.
Ẹ kú ọ̀lẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ni.
Mo fẹ́ pè nígbà tẹ́yìn àti máàlù tẹ́yìn fáìtì níjẹta. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn àwa Mùsùlùmí. Òun náà kì í ṣe Nàìjíríà ló gbé.
Mi ò ráyè tí mo tẹ́ bá ti gbé ìwọ tó bá ti mute, máa drop yín.
Tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ níjẹta. Kí lorúkọ máàlù yìí tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ ìjẹta tó ń.
Bàbá wa, ẹ bá wa dá sétò. Tìjẹta ti lọ, ẹ bá wa dá sétò sà.
Wọ́n bára wọn jà, wọ́n ń ṣe gbá. Ṣé ẹ rí nǹkan tèmi kàn rí inú ọ̀rọ̀ wọn ni wípé nígbà tí a bá ní a jẹ́ Mùsùlùmí, inú àwẹ̀ la wà yìí. Ṣé tọ́mọ bá kéwú tán tí ò bá kọ́ṣẹ́, ànábì wọn máa gbọ́ pé kápẹ́ńtà ni.
Kápẹ́ńtà kọ, adaran jẹ ni màálù, adaran jẹ ní ẹlẹ́ran ni o, kò ń ṣe kápẹ́ńtà o.
Má.
Ànábì ò kì í ṣe kápẹ́ńtà, ṣe adaran jẹ ni, màálù ló ń tẹ̀lé.
Ṣé ànábì wọn mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ní kápẹ́ńtà ni.
Kò ṣe kápẹ́ńtà.
Ó níṣẹ́ lọ́wọ́.
Kò ṣe kápẹ́ńtà, ó máa ń da adaran ni. Kátẹ̀lé màálù, kátẹ̀lé ràkúnmí, tẹ̀lé ògúnfe ni.
Ó dáa. Ẹ jẹ́ nǹkan tí mo fẹ́ pè lọ́wọ́ ẹ̀ ń jọ ẹ̀ ní pé níjẹta ẹ̀ ní pé òun náà ibi tó ń gbé l'Amẹ́ríkà, bí Amẹ́ríkà ló gbé, mi ò mọ ibi tó ń gbé. Ó rí wípé àwọn ọmọ tí wọ́n bá mú wá síbí báyìí, wọ́n invent kankan. Syllabus wo ni àwọn tó ń kọ́ ọmọ nílé kéwú? Ṣé lẹ́yìn ìgbà tó bá ti ké, tó bá ti ṣe kùrù, tó bá ti ṣe kinní, tó ti ṣe, ṣé ọkọ̀ máa jù wọ́n lẹ̀, ọkọ̀ máa jọ
Ẹjọ́ bàbá mi, ẹni sùn, ẹjọ́ tó bá ti wọlé, máa bá wa meet lórí TikTok. I can't be repeating myself, I will drop you. Mi kó yẹ kéèyàn kan ló wà lórí TikTok tó máa fún mi lọ́kàn balẹ̀. It's okay. Ẹ bá wa power tap lórí show. Ah, mo ní kí wọ́n lọ send request lórí TikTok, ó lọ dúró sórí Facebook mi, màá ráyè gbogbo yẹn. Bàbá, ẹ bá wa gbóhùn sókè sà láàrin ìṣẹ́jú 2 sà.
So nǹkan tẹ̀mí kan fẹ́ sọ náà ni pé ìṣe kejì ni wípé ẹ bá wa sọ fún Ìgbòho kó jọ torí tọlọ́run, àwọn people yẹn, àwọn Fúlàní, wọn ò tí ì padà lẹ́yìn ẹ o. Gbogbo àwọn tó ń wá síbẹ̀ yẹn, kó má fi gbogbo ara tọ́ wọn tán o.
Ọ̀rọ̀.
Àtẹni tó lòun release gangan, inú wọn ò dùn dénú o. Wọ́n ti try gbogbo ọ̀nà, wọ́n rí pé kò síbi táwọn lè lọ, wọ́n sì ń gbẹ́ kòtò yẹn o, fúnra wọn náà dẹ̀ máa kó tí o.
Àṣẹ, àṣẹ.
Kọ́ reduce visitor tó wá ń bá wọn nù ilé wọn yẹn o. Ọ̀rọ̀ tèmi nìyẹn o.
Nigeria has confirmed that security personnel apprehended
Tí àwọn àgbààgbà kan jókòó láàárín Gani Adams àti àwọn àgbàlẹ̀ Yorùbá kan parí ọ̀rọ̀ yẹn, because àwọn méjèèjì la ní ní ẹ̀yìn tó lè bá wa ṣe bákọ̀ tán pípù ẹ bá dé. Ó dẹ̀ ti yẹ kó yé àwọn ọba wa bí bá a ṣe ń sọ yìí. Ọba mélòó ni wọ́n ti pa nílẹ̀ Yorùbá? Wọ́n lọ bí 10 sí 12.
Bàbá wa, kò sí iye ọba tí wọ́n lè pa nílẹ̀ Yorùbá tí èèyàn kan máa mì, kínní kan ò ní ṣe. So ibi tí ilẹ̀ Yorùbá dé dúró for now nìyẹn sà.
Ok o, àdúrà wa gbà ọ.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Apọ̀ta ò ní ká wa.
Àṣẹ, àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap lórí iṣẹ́ pé lórí YouTube náà sìn ẹ̀yìn nǹkan tó ṣẹlẹ̀ lórí YouTube. Tó bá ti ń ṣe show, ẹ pé mo lọ bí one minute kó tó pé mo tó mo tún rí ní láti máa ṣe wàhálà tó bá ti ń ṣe show. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò yìí.
Ẹ fún wa ní gift tàbí kẹ́ ẹ máa wá tàbí tẹ́ bá fẹ́ ṣe ń bẹ̀.
Àtàárọ̀.
Tàbí bóyá kẹ́ ẹ máa dá show yìí dúró fún one minute. Ká power tap.
Ẹ dúró sà, ẹ dúró sà.
50K. Ẹ jẹ́ ká power tap kó wọ bíi 50K. Ẹ jẹ́ kí gbogbo wa power tap. Ó máa help kẹ́ tó sọ̀rọ̀ mọ́ yá ẹni kí everybody power tap.
Ó yá, wọ́n ní ká dúró fún one minute. Ẹ bá wa power tap, wọ́n ní ká dúró fún one minute. Ẹ wà lórí fóònù bẹ́ẹ̀.
Láti power tap, ẹ má béèrè ọ̀rọ̀ lọ́wọ́ anybody.
Ẹ bá wa tẹ thumb up lórí show yìí, àwọn ìyá mi ti gba show. Ẹ ń sọ̀rọ̀ gidi. Ó yá, ó yá, yá, kó ní kálukú ṣe nǹkan tó fẹ́. Mi náà ẹnìkan náà máa ń ṣe bẹ́ẹ̀.
Tí one minute bá ti pé, kẹ́ ẹ sọ fún ọ ti bẹ̀rẹ̀ láti sìn, ó yá.
Ó yá, yẹ kí n wò ó. Ok, one minute bẹ̀rẹ̀. Ó yá o, Facebook ti yarí, Facebook àrí TikTok o, Facebook nìkan là ń rí o. Facebook. Ẹ̀hẹ́n, abẹ́fẹ́, send request kí n gbé sókè.
Àárín yẹn lẹ máa fọwọ́ sí. Ó yẹ ẹ máa power tap, ẹlòmíì lè má mọ bọ́n ṣe ń power tap. Kẹ́ẹ̀dẹ̀ máa fún one gift. Ó yá, ẹ jẹ́ ká gbé dé 40K, 22, 20 ló wà.
Ó yá, àwọn àmì yarí, wọ́n yarí báyìí ni.
Ẹ̀rọ bá pọ̀ máa lè gbé dé 100, but a sì tó pé Yorùbá wù iṣẹ́ bẹ̀rẹ̀ ni. Ó yá, ẹja bẹ̀rẹ̀, ẹ jọ, ẹ power tap, ẹ bá lè gbé dé 20, 40, 100, kò sí tó bá dé bẹ́ẹ̀, one minute.
Ah, wọ́n ti fún mi lágbára o, wọ́n ti fún mi ní mòrá. Ẹ ṣe. Òkè abẹ́fẹ́. Ẹ ṣeun gan, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe, ẹ ṣe gan. Adúpẹ́, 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 adúpẹ́.
Ẹ jẹ́ fún one gift, ẹ fún one gift, ẹ power tap. Àmọ́ dúró, dúró, dúró de ṣó yín lánàá. Ó yẹ, ẹ máa power tap, ẹ jẹ́ fún one gift.
Ó dáa, ẹ ṣé o, ẹ ṣé.
Ṣé ẹ ti power tap?
Màmí.
Ẹ tó sọ̀rọ̀, ẹ tó wọlé, ẹ tẹ́ gbé wọlé, ṣó ti power tap?
Mi ò mọ, màmí, one minute títí pé ẹ jẹ́ kí àwọn continue show. Ẹ̀yin náà bá wa dáná sí lábẹ́lẹ̀. Evangelist, I trust you jàre, I trust you. Ẹ bóyá ẹ bá wa gbósókè lórí fóònù.
Ẹ kú ètò, ẹ kú gbogbo ìgbà.
Power tap yẹn ló máa help.
Àjọ ń ṣètò ni.
Ṣe rí ọmọ Gúnmi tó jáde yẹn tó ń condemn gbogbo nǹkan, ṣé ń get me sí ma?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó ti yé yín wípé Ọlọ́run Elédùmarè ó mọ̀ ọmọ má jẹ́ kí Yorùbá nation yẹn kó bọ́ sí ńgbà yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Irú àwọn eléyìí ń sìn wọ́n ń sọmọ Yorùbá. Nílẹ̀ Yorùbá, kò sí ẹni tí wọ́n máa pè ní ajígini, arìgini, arìgìnìgìnì wọ́jà.
Orúkọ àwọn ìyá mi.
Wèrè tí ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. So irú òun yẹn, ó ti fojú ara ẹ̀ wọ̀n.
Lórí show.
Ó fẹ́ kí olóyè kó change sí mùsùlùmí láti bá tiwa jẹ́. Ara ojú àánú báwọn bàbá wa ṣe tí wọ́n kó lọ́wọ́ táwa náà ṣe ń ṣe dì sí nìyẹn.
Kámẹ́rà
Ẹ̀yẹ́ wo bàbá kábíyèsí Ìjẹ̀bú. Ó ṣàlóyè kan fún lórúkọ orúkọ eléyìí, bàbá kúkúrú náà tiẹ̀ bọ́ba kẹyẹ. Tó bá lọ sẹ́kì sínú ibẹ̀ yẹn tó pẹ́ ń bẹ̀, àwọn ọmọ ẹ̀ náà wọ́n á di Yorùbá.
Bẹ́ẹ̀ ni, àwọn bá àwọn ọmọ wa dulẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá tó bá ti pè bá wá ti pè ọ̀yàn ní ọmọ bàbá bọ́ba kẹyẹ. So nǹkan tí mo ń tẹ̀ láti sọ ni pé Ọlọ́run Elédùmarè á jẹ́ kí tí àwọn ọmọ Yorùbá kó ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀sìn náà fi ń tàn wọ́n. Gbogbo wọn mọ ibi tó yẹ kó lọ. But ibi tó ti bí wọn sí tó fi dórí àwọn ọba wọ́n mọ̀, but kò sí ọba nínú 100% ọba wa, 85% ní Muslim. 15 tó kù, Bóyá 10 Christian, àwọn márùn tó kù ló ń ṣèṣẹ̀ṣe. Ó lè ṣe rí pé àyè wọn yọ ọ́ lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Bàbá wa, mo fẹ́ sáré béèrè question kan lọ́wọ́ yín àti gbogbo ẹ̀yin tẹ́ wọ̀ pátápátá. Ẹni nínú àwọn ọba wa ń lẹ̀ ní 85% ni àwọn tó ń jẹ́ Muslim.
Muslim.
Ẹni sùn, question mi tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí orí péjì Yorùbáwùyí lẹ́wà tàbí máa jọ ń fi ọgbọ́n máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀, máa wá fọgbọ́n kún. 85% àwọn ọba wa tó ń jẹ́ Muslim, ṣé lóòótọ́ Muslim dénúdénú ni wọ́n àbí sàkámàjẹ?
Ah, lóòótọ́ lóòótọ́ ni Muslim ni wọ́n o. Àfáà ló ń sọmọ wọn lórúkọ o. Àfáà ló ń ṣe nǹkan ẹyẹ wọn o.
Bàbá wa, mi ò gbà pé ọba kan wà nílẹ̀ Yorùbá kò ní tó ń tọ́lá lábẹ́lẹ̀. Ẹ gbàgbé pa ẹ̀.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣẹ́rí àwọn díẹ̀ díẹ̀ nú wọn nínú 85 yẹn, nígbà tó rí fìrífìrí ikú lọ́ ṣe ń ṣe kọ́nà.
Bàbá wa, mo lè fi ẹnu sọ̀rọ̀ wípé tá bá ní 85% àwọn ọba wa tó ń jẹ́ Muslim, mo lè fi gbẹnu sọ pé 75% wọn ló ń tàn nǹkan lá ní kọ́nà. Àwọn bàbá wa gbọ́n, wọn kàn ń gbá Saudi ni. Ah, dey play.
Ìyá mi, ẹ wà àwọn mẹ́rin tó ká mọ́, ṣèbí ọ̀kan ló ṣọkùn nínú wọn, àwọn tó kù bọ́lá fojú sí.
Àwọn mẹ́ta náà ká mọ́.
Ṣe rí púpọ̀ nínú wọn, mi ì ní parọ́ fún yín, ṣé ń gẹ̀ẹ́tì mi? Wọn ìgbàgbọ́ wọn kò rọ̀ mọ́ ìṣẹ̀mbáyé tó ẹ̀sìn ìranù tó ti fi brainwash.
Ó dà, bàbá wa, ẹ ṣeun. Ẹ jẹ́ kẹ́lẹ́ mi tó bá wa dá sí i.
Ẹ wọ̀dọ̀ wa ní gómìnà báwo lọ bá ọba aládé tó recognize fún gómìnà tó wà máa lọ kúnlẹ̀ níwájú oníláwà ni.
Bàbá wa, mo ti gbọ́, ẹ jẹ́ kẹ́lẹ́ mi bá wa dá sí i. Ẹ ṣeun.
Yes, ma.
Ẹ ṣe gan. Ẹ̀hún Abẹ́fẹ́, Abẹ́fẹ́, on mute.
Máa ẹ kàlẹ́ mà.
Ó yá, bá wa sọ fún àwọn èèyàn pé kàn jọ, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, ẹ follow mi. Mo kó sọ tó má ṣe lórí TikTok fáwọn èèyàn.
Ẹ kàlẹ́ mà o.
Ẹ ká
Ẹ̀yin mummy wa, ẹ̀yin daddy wa o. Orúkọ mi ni Sulaimon, tó máa pè mí ní Abẹ́fẹ́ Star online. Comedian ni mo ń ṣe, ẹ jọ̀ọ́, ẹ follow mi o ní TikTok.
Ẹ jọ, Abẹ́fẹ́, àfọwọ́ Sulaimon yẹn gbé kó lórí péjì mi o. Ó mọ mi ò tẹ̀fẹ́ gbọ́ Sulaimon.
Nǹkan tí fẹ́ sọ nìyẹn.
Àfẹ́ gbọ́ Sulaimon.
Lórúkọ Yorùbá ni.
Abẹ́fẹ́ lórúkọ Yorùbá ẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow Abẹ́fẹ́ Star lórí TikTok.
Má gbé súlè wa o, ká má lọ máa sá fún ẹ o.
Ẹ bá ti gbé sílẹ̀ wá, àwọn èèyàn máa yá dànù ni o. Ẹ bá mi follow Abẹ́fẹ́ Star.
Wọ́n pè é lábẹ́fẹ́, ṣé àbẹ̀fẹ́ ò dáa ni? Ṣé o kò dùn ni tó wá ń change ẹ̀ ń bí? Ṣé ẹ bóra follow nǹkan tí Yorùbá wù?
No, no, Abẹ́fẹ́ dá, Abẹ́fẹ́ dá, Abẹ́fẹ́.
Bàbá wa, ẹ jẹ́ ká ọmọdé ni. Ẹ jọ̀ọ́, bá mi follow Abẹ́fẹ́ lọ sí Facebook náà. Ẹ bá mi follow Abẹ́fẹ́, ẹ jọ̀ọ́. Èmi mo sọ fún àwọn ọmọ yìí Lórí Facebook náà, Abẹ́fẹ́ ló ń jẹ́.
Facebook náà.
Tẹ́ bá dẹ̀ dé péjì ẹ̀, mo ti dórí péjì ẹ̀, ó sọ̀rọ̀ kan, ó ní má yá owó fífẹ́ obìnrin o. Tó Abẹ́fẹ́ láàárọ̀ yìí, ó jẹ́ pé ó fẹ́ kí màá tọkọ mi jà níbi À ń wo kíní tó sọ.
Ẹ má bínú mà.
Ó ní má yá owó fífẹ́ obìnrin o, torí obìnrin tó bá yáwó fẹ́, kí ló sọ pé ó máa ṣẹlẹ̀?
Má padà lọ fẹ́ ẹni tó yáwó lọ́wọ́ ẹ̀.
Ó ní má yá owó fífẹ́ obìnrin o, torí obìnrin tó bá fẹ́, tó bá yáwó fífẹ́, á padà lọ fẹ́ tó yáwó lọ́wọ́. I'm like, what? Ẹ jẹ́ bá mi fún Àbẹ̀fẹ́, bá mi fún ní gift. Ẹ jẹ́ ẹ bá mi fún Àbẹ̀fẹ́ ní gift. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ní gift. Ah ah, kò fọ́ ní.
Ẹ ṣé máa mi, ẹ ṣé máa.
Ẹ bá mi fún Àbẹ̀fẹ́ ní gift bẹ́ẹ̀ lè ti já. Ẹ bá mi fún Àbẹ̀fẹ́ ní gift. Àwọn funny things pọ̀ lórí TikTok yẹn gan. Ìyẹn gangan ọkọ mi wá ní ṣe ti gbọ́ nísìn. Èmi náà ṣe ń béèrè owó kan. Àbẹ̀fẹ́, ó yẹ kí n sún ẹ̀ sí kóòtù ni. Èmi yẹn mo yẹ fẹ́ gba owó kan ní tí mo sọ pé bàbá wa o, ẹ jọ̀ọ́ o, ẹ fún wa ni mo play video ẹ̀ tó ní má yáwó fífẹ́ obìnrin o, obìnrin tó bá yáwó fẹ́, ó padà lọ fẹ́ tó yáwó lọ́wọ́ ẹ̀ ni. Well, kudos to you, my guy, kudos to you. Ọlọ́run bá mi gbé ẹ sókè. Ọlọ́run ó máa ìyá ni wọ́n ẹ ṣe. Àwọn èèyàn ti ń follow ẹ. Ọlọ́run bá mi gbé ẹ sókè, Ọlọ́run bá mi gbé ẹ ga. Oh, you see, let us encourage him, let us follow him, let us watch his videos. Tẹ́ bá ní gift, ẹ bá mi fún ní gift. Tẹ́ bá ní nǹkan, tẹ́ bá ní, ẹ bá mi recommend the page ẹ.
Irú àwọn ọmọ wa yìí sìn, a fẹ́ kí wọ́n padà sí kí wọ́n máa tọ́ pé ẹ jọ̀ọ́, ẹ fún mi 2,000, ẹ jọ̀ọ́, ẹ fún mi 1,000. Tó bá ń ṣe TikTok, tó ń ṣe gbogbo ẹ̀, at least tó bá monetize page ẹ̀, òun náà máa rí tọ́rọ́ kọ́bọ̀ fi sẹ́nu. Abẹ́fẹ́, tó bá sì fẹ́ wà ń bẹ̀ fún 2 minutes, ó sì lè wà ń bẹ̀. Tó bá fẹ́ bọ́lẹ̀, ó lè bọ́lẹ̀. Please help me send gift to Abẹ́fẹ́. Abẹ́fẹ́, stop giving me gift jọ. Abẹ́fẹ́.
Okay, ma.
Má fún mi ní gift jọ, má fún mi. I am sorry. Àyà ni wúrà sọ pé àwọn ti follow ẹ̀. Abẹ́fẹ́ ní kò follow àwọn padà. Abẹ́fẹ́, please don't give me gift again. Àwọn gift wọn fún tí wọ́n á ń fún mi ò serious. Má fún mi ní gift o. Ṣe, God bless you. Àwọn èèyàn bá mi fún ní gift o. Ó ṣe, ọkọ mi. Now, Abẹ́fẹ́ tí ó ti ló lẹ́gbẹ̀ẹ́ kan. Mr. Atalọ́kàn, Mr. Adéyọ́nù, ẹ bá wa gbóhùn sókè. Mr. Adéyọ́nù, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kálẹ́ mà o.
Ẹ kú dédé àsìkò yìí, sà.
Ẹ̀yin èèyàn wa ní Nàìjíríà o. Ẹ jọ̀ọ́ mà, nǹkan kan mo fẹ́ ṣe àfikún tẹ́ ń ṣe. Ẹ jọ̀ọ́ mà. Ẹ bá wa máa bá àwọn ọ̀dọ́ wa sọ̀rọ̀, àwọn èèyàn wa ní Nàìjíríà.
À ń gbọ́ yín.
Kán gbé idea pé politics is a dirty game yẹn, kán gbé sẹ́gbẹ̀ẹ́, kí gbogbo wọn náà padà sí di politics. Eléyìí tí ó bá ṣèkù díẹ̀ káàtó fún, tí ò tí ì rí owó tó lè fi sponsor àbí tó lè fi ṣe nǹkan báyẹn, ẹni kán lọ máa apply ní local government, láti kán bẹ̀rẹ̀ látòrí local government tí ó wà nílùú wọn, kán lọ máa apply fún iṣẹ́ níbẹ̀. Ìyẹn àwọn tó ń wáṣẹ́ o, rather than pé eléyìí tí gbogbo a máa sáré gbé o, òun fẹ́ sáré lọ London ni, òun fẹ́ lọ US ni. Kán bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn, àwọn offices, local government office, government offices tó wà nílùú wọn, kán bẹ̀rẹ̀ láti ibẹ̀, kán bẹ̀rẹ̀, kán máa ṣe díẹ̀ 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 díẹ̀. Eléyìí tọ́lọ́run bá dẹ̀ pọ́n lé díẹ̀, tó lágbára, tó lè involve in politics, ó jẹ́ local government chairman ni, kó bẹ̀rẹ̀ láti ibẹ̀ náà, ká máa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, because tẹ́ ẹ bá wò ó báyìí sí, àwọn people yìí, strategy náà lò. Ìkíní ni pé wọ́n fẹ́ gba identity wa, tó dẹ̀ ti succeed, tí mo lè sọ pé wọ́n ti gbà. Tẹ́ ẹ bá rí gbogbo àwọn ọmọ aládé sí, Abdu, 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 Taofik, oríṣiríṣi orúkọ. So ìyẹn ti kọ́kọ́ pa orúkọ wa yẹn rẹ́, which is the main identity Yorùbá. Eléyìí tó wá tún lágbára jù níbẹ̀, eléyìí tó wá tún lágbára jù níbẹ̀ ni ti èdè wa. Tẹ́ bá dẹ̀ tún rí náà bó ṣe ń ṣe, gbogbo àwọn ọmọ Arabia àbí Arab, kí náà máa ń pè ilé kéwú, ilé kéwú tí ọmọ Yorùbá mi bá ka kéwú, ẹ máa wonder pé ṣé ọmọ Yorùbá lélẹ̀ àbí ọmọ Arab? Bọ́tẹ́ bá ní kó sọ Yorùbá, ń ṣe àwọn ẹ̀ ti lọ, kò lè sọ Yorùbá dáadáa mọ́. Then lẹ́yìn yẹn ni agbára, and that is the political power. Ẹ rí, ẹ ń sọ pé àwọn ọba wa ò lè ṣe nǹkan kan, àwọn ọba wa ò lè ṣe nǹkan kan. Ìdí tí wọ́n ṣe lè ṣe nǹkan kan nìyẹn, nítorí pé gbogbo ibi tí ó jẹ́ bí ibi agbára tó lè fi lè sọ̀rọ̀, àwọn mùsùlùmí yẹn lọ́wọ́ à ń gbogbo bẹ̀. Many years ago, mo ní nǹkan kan ṣe ní Èkó, ní Aláùsá. Mo lè sọ fún mi pé almost 80% tí àwọn tó ń ṣiṣẹ́ ní Aláùsá, mùsùlùmí ni wọ́n.
Bàbá, ẹ má bínú o. Aláwùsá ni, kò ń pa Aláwùsá, Aláwùsá.
Ah, okay.
Igi àwùsá ni wọ́n ń gbìn níbẹ̀. Aláwùsá.
Okay. Ìyẹn ní government office ní Èkó lèmi sọ yìí o. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ṣe ń ṣe
Ẹ má máa pè láláwùsá mọ́, bàbá. Ẹ pè láláwùsá ní
Ok, Aláwùsá. Oh, ok, Aláwùsá. Ẹ jọ̀ọ́, ẹ máa educate àwọn èèyàn wa náà, àwọn ọ̀dọ́ tó ẹ̀ṣẹ̀ ń bọ̀. Eléyìí tó máa fi máa ṣe yahoo yahoo, tó máa di pé ọlọ́pàá máa lé wọn kiri, wọ́n máa ṣe ẹni kan bẹ̀rẹ̀ láti bí pẹlẹbẹ, kan lọ sí local government wọn, àwọn ọ́fíìsì tó bá wà available bẹ́ẹ̀, káwọn náà lọ.
Mr. Adéyẹmí, máa drop yín o. Ah, ẹ máa fún mi ní problem, jẹ́ kí fẹ́ gbé yín wọlé.
So láti
Kí ni mo ṣe?
Ẹ mute náà, kí tó dúró lábẹ́ yọ lábẹ́ ọ̀dọ̀ yín kọ́.
Mute kò ń ṣe mí.
Ah, Mr. Adéyẹmí, Ọlọ́run yọ yín lẹ́nu, ó yẹ kí fún yín ní blow lẹ́nu ni. Mr.
Sọ tí bí mo ṣe ń sọ lọ, ẹ jọ̀ọ́,
Ah, ẹ bá wa round up láàrin ìṣẹ́jú kan, sà. Mr. Adéyẹmí ló máa fún yín lésì.
Ok ma, èyí tí mo fẹ́ sọ náà ò ju gbogbo wọ̀nyí náà lọ pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ jẹ́ kí àwọn èèyàn wa náà kọ́ máa involve in politics, kọ́ involve in the governance of the state of their land, níbi tí wọ́n ti wá, ibi tí agbára wà nìyẹn. Reason nìyẹn tó ṣe dàbí pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, pé because gbogbo àwọn tó wà lókè wọ̀nyẹn. Nísìnyí, mo wo interview kan pẹ̀lú Arise TV.
Àwọn Hausa ti ń sọ pé one of them tó ń interview, tó lóun Sharia professor, Sharia law professor, ó ti ń sọ pé Nàìjíríà ń ṣe secular state. Kí wàá ní Nàìjíríà? So tí a bá láwọn èèyàn wa ní àti orí àti local government chairman, the House of Rep, the House of Assembly, á difficult fún wọn láti máa yí gbogbo òfin wa padà. Àwọn òfin tó ń yí padà yẹn ló ṣe dàrẹ́ pé àlágbára kò sí kankan táwọn ìjọba wa lè ṣe ń sìn. So ẹ jọ̀ọ́, ẹ máa bá
Bàbá wa, ní Nigeria of today, ẹgbẹ́ wo la lè join, làwọn ọ̀dọ́ lè join?
Ma, èmi ò ń ṣe politician, but mo realize pé ibi tí agbára wà gangan nìyẹn. Any politics, wọ́n lè dá tí wọ́n lẹ̀, wọ́n dẹ̀ lè dá dúró as individual. Tó bá ti léèyàn tó léèyàn lẹ́yìn, wọ́n lè dá dúró as èèyàn kọ́ apply fún any post tó bá fẹ́. Ìtàn wọ́n lè gbé àpótí fún ipò tó bá wù wọ́n as individual. Ó possible, Nàìjíríà ni, and bó dẹ̀ ṣe wà all over the world nìyẹn. Tá a bá dẹ̀ wá rí ẹgbẹ́ tí ó tó tí ideology wọn jọ ti àwọn ọmọ olúwàbí o, tó yẹ pé kò ń ṣe Sharia, kò ń ṣe àwọn mùsùlùmí ló pọ̀ jù bẹ́ẹ̀, tó yẹ pé òkè wọn á lẹ́nu, wọ́n lè lọ join, but individually, tó bá lérò lẹ́yìn, wọ́n lè gbé àpótí ìbò kọ́ dẹ̀ win ìbò.
Ṣé ní Nàìjíríà yẹn?
Bẹ́ẹ̀ ni, ní Nàìjíríà wa ta wà yìí náà ni. Then àwọn ọ́fíìsì wọ̀nyẹn náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n. Abroad tá a sọ̀rọ̀, ẹ kò sí kankan tó wà l'abroad, iṣẹ́ àṣefẹ́ kú ni. Ẹ bá wa bẹ̀ wọ́n kọ́ bẹ̀rẹ̀ látòrí local government wọn, kọ́ ló máa apply fáwọn post tó bá wà available. Láti ibẹ̀, kọ́ máa grow díẹ̀ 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 lọ. Ibẹ̀ náà ti máa mú commissioner, náà ti máa mú minister kan, náà ti máa mú kan, kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀. So àwa náà lè lágbára. Nítorí ní kí mo kí nǹkan hard mọ́ ètò yín tẹ̀ ń ṣe ní ẹgbẹ́ kẹjọ kẹ́ bá máa ṣe awareness fáwọn èèyàn.
Bàbá wa, èmi ò lè ṣe awareness fún àwọn èèyàn kan lọ join politics in Nigeria, because level tí politics Nigeria wà yìí, ó wà costly and deadly. Tó o bá ní godfather, o ò lè jẹ́ nǹkan kan ní Nàìjíríà. Àwọn ọmọ tálíkà wo ni kán lọ, kán má lọ sí abroad? Ta ló lẹ́nu nílé? Ṣé Nàìjíríà jẹ́ ìlú téèyàn ti lè sọ pé ìlú yìí o, mo gbọ́dọ̀ dúró tán ni? Wọ́n kàn pa olúwo ẹ̀ dànù ni. Nàìjíríà politics, wọ́n máa ní fẹ́ di kinní kan lọ mú, ó dàbí 100 million kan náà ta ticket fún presidency ní last time. Èrè náà ta governorship ìyẹ́ ẹ̀ta. Àwọn tó jáde school, tí wọ́n ka ìwé, tí wọ́n ní ọpọlọ, wọn rówó ra ticket. Tó bá tún wá struggle tó ń ra ticket, ta ló máa dìbò fún wọn? Ṣé wọ́n lówó tó máa fi há ẹ̀hún sọfẹ́? Kí ló máa há káàkiri yẹn náà? Rice tó máa há káàkiri. Ṣọmọ tó lọ gbowó lápò tó fi ra ticket, tí ó ti mọ̀ bí yóò máa wọlé, táwọn aládùúgbò sì ń retí kó wá há rẹ̀ sí fáwọn. Ebi ẹ̀rí Ṣèyí Tinubu bó ṣe há rice káàkiri, tó ń há eléyìí, há tọ̀hún kiri. Ibo ni àwọn ọ̀dọ́ tí wọ́n mọ̀ọ́mọ̀ fìyà jẹ, tí wọ́n jẹ́ kí wọ́n níṣẹ́ lọ́wọ́, ti fẹ́ rówó ra gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ má gbàgbé pé gbogbo àwọn olóṣèlú tó wà ń bẹ̀ nísìn, ẹ dárúkọ olóṣèlú kan fún mi tó jẹ́ top minister àbí governor àbí kinní kan tí ọmọ ẹ̀ ò sí ní house. Wọ́n ti sọ di ogún ìdílé. Ogún ìdílé ní Nigeria politics. Ọmọ El-Rufai, ó wà lórí seat. Ọmọ Lai Muhammed, ó wà lórí seat. Ṣèyí Tinubu, wọn ló fẹ́ di governor Lagos State. Àwọn ọmọ, kí lórúkọ ẹ̀, Wike, ẹ̀ mọ̀ táwọn ẹ̀ wà ní. Gbogbo àwọn ọmọ wọn ni wọ́n ti fix in. Ọ̀hún tí a bá pín, èèyàn lè gbádùn ní, èèyàn lè gbádùn Nàìjíríà o. Nàìjíríà politics wẹ́. Mr. Adéyẹmí, bá wa gbóhùn sókè náà.
Yorùbá ó yẹ kálẹ̀ o.
Ẹ bá wa fún bàbá yẹn lẹ́sìn.
Ṣe rí ẹ bàbá.
Ah, Mr. Adéyẹmí, ẹjọ́ ẹjọ́ sà, lẹ́yìn ìṣẹ́jú kan. Mr. Dàpọ̀, ẹ bá wa gbóhùn sókè. Mr. Dàpọ̀, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. I'm sure because of what I posted. So when the man says Nigeria, I heard that interview tí wọ́n sọ that the Hausa guy was saying, Hausa professor tí wọ́n sọ pé Nigeria is not a secular country. And I went to confirm it, and I'm just checking ChatGPT now. In the 99 Nigerian Constitution, Islam is mentioned 28 times, Sharia 73 times, traditional Christianity zero times. So by the Constitution, it is not a secular country, it's an Islamic country by the Constitution.
By the Constitution.
So I just wanted to, that's just the bitter truth. So I just wanted to say that.
Yes, I know.
Yeah, ẹ ṣé mà.
Ẹ ṣeun gan.
Tẹ̀bẹ́ èèyàn ti gbọ́ nínú constitution Nigeria, Nigeria is an Islamic country. Tó bá fi ṣe secular state, wọ́n fi secular tàn wá ní. Islamic, yeah, Nigeria is an Islamic country according to Nigeria 1999 fraud constitution, fraudulent constitution. So they are just deceiving us. And the more you are putting your head inside Nigeria politics, the more táwọn máa ṣe ẹrú Haúsá lọ títí láéláé. So bàbá Adéyẹmí, bá wa sọ̀rọ̀.
Ṣe rí ẹ̀ka lẹ́ bàbá, mo kí yín. Ọ̀rọ̀ gidi lẹ sọ, progress lẹ ń wá, ṣùgbọ́n ní Nàìjíríà of nowadays, irọ́ ni, kò lè ṣẹlẹ̀. Oye yín, ẹ máa number one for me, èmi ò lè fọwọ́ sí kí àwọn èèyàn kan lọ sí, káwọn youth lọ sínú politics Nàìjíríà, because tó ń bá lọ síbẹ̀ náà, wọn ò lè rí kankan mú. Ẹ̀yìn náà máa wà. Ṣé yín, ẹ má jẹ́ ká tanra wa jẹ, ẹ̀yìn náà máa wà. Ẹnu wo ni wọ́n ní, agbára wo ni wọ́n ní tí wọ́n fẹ́ lò? So for that, let's close that chapter. Yorùbá wuyì, ọmọ àbólódòdẹ, bàbá yín ń bọ̀ ní London lọ́la. Arán yín sí bàbá yín, ẹ lọ bá fà á lẹ́sẹ̀. Ẹ ti gbọ́, bàbá yín ń bọ̀ London lọ́la o.
Ẹ má má pa bàbá mi tó bá wá sí London.
Ẹ bá fà á lẹ́sẹ̀.
Torí ẹ̀yin ará London ẹ̀ dà.
Gbogbo London sí, wọ́n ti fi dress Nigerian flag, gbogbo ẹ̀ láti rí. Ẹ lọ síbẹ̀, ẹ sọ fún pé Yorùbá Nation la fẹ́, a fẹ́ dá dúró. Ẹ lọ bá bàbá yín, kẹ́ sọ ọ bàbá yín.
Mi sí London, mi sí London, America ni mo wà.
Ẹ máa lọ, ẹ máa wọ mọ́tò lọ́bẹ̀, ẹ lọ.
Ẹ máa sọ, ẹ yá, ẹ ra ticket kí n máa bọ̀.
Ẹ lọ tipátipá.
Ẹ ra ticket kí n máa bọ̀ ní London.
Ṣé ẹ rí àwa tí a jẹ́ ọmọ Yorùbá, ṣe rí àwọn èèyàn tó ṣì bí ti bush, wọn ò tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Let's fight for ourselves, ká dá dúró. Ẹ Nàìjíríà, ẹ ṣe kinní kan, ẹ lọ sí politics yẹn, ẹ jẹ́ káwọn yóò tó ṣe kinní kan yẹn. Ṣe rí ẹṣin pẹ́ kọ́rọ́ ni, tó bá yẹ oníkálukú ló máa sọ sókè. Àti ń sọ sókè tipẹ́, wọ́n ti ń sọ, ṣùgbọ́n àwọn èèyàn ò fẹ́ gbọ́. Ẹṣin ń pẹ́ kọ́rọ́, àwọn kan sì ń dùn mùtùmùtù Nàìjíríà yẹn sì ń dùn mọ́ yín, ṣùgbọ́n àwọn tí ò rí jẹ́ ń bẹ̀ ń kọ́ ẹ̀rù tàwọn yẹn.
Ó dáa.
Àwọn tí ó kan ẹ̀rí ẹ̀rù tiwọn.
Ẹ ṣe, bàbá wa Adéyẹmí, ẹ ṣeun.
Kò sẹ́ tó máa bọ́ yín.
Ẹ̀hún Mr. Taire, ẹ bá wa gbóhùn sókè. According to the news getting to me now, breaking: bandits invade Oro-Ago community in Kwara. Vigilante police soldiers repel attack as residents flee in panic. Ní time yìí, àwọn ará Oro Àgọ́ náà tún ti ń kó ẹrù, àwọn náà tún ti ń sá lọ adágún. Gbogbo wa ẹdún ọmọ sá ní Kwara lọ sá lọ sí Ògùn, wọ́n bá tún dé Ògùn, wọ́n tún attack Ògùn, wọ́n tún sá kúrò Ògùn sá lọ wèrèrè o. Mr. Taye, ẹ bá wa gbóhùn sókè. Táyèrè, Mr. Táyèrè, ṣe wà ń bẹ̀? Tẹ́ bá sí, máa drop yín o. Orí péjì yìí, àkí fúnyàn ní seat. Ẹ̀sẹ̀ ń kọ́, bá wa gbóhùn sókè. Mr. Táyé, see you next time. Ẹ̀sẹ̀ ń kọ́, bá wa gbóhùn sókè. Ẹ̀sẹ̀ ń kọ́, are you there? Sùlẹ̀ àti bá wa gbóhùn sókè. Ẹ̀sẹ̀ ń kọ́, I'm dropping you, sir, ẹ má bínú.
Ẹ má bínú, ìyá mi Yorùbá wí ní pé mo wà lẹ́nu sẹ́ni, jẹ́ kí n tètè dá inú sẹ́yìn gbọ́ mi.
Ok, à ń gbọ́ yín.
Ẹ yà, mo kí gbogbo lé ṣe rí ọ̀rọ̀ tí tó ń ṣẹlẹ̀ yìí, pàápàá jùlọ èyí tẹ́ play pẹ̀lú àáfàá yẹn, ojú kan lẹ fi wò ó, ẹ fojú mi wò ó. Tẹ bá gbọ́ nǹkan tí màá yẹn ń sọ dáadáa, ó ní Yorùbá Nation tí wọ́n bá gbà á tán, ṣé kí ni wọ́n fẹ́ẹ́ fi ṣe lógún ẹ̀?
Wọ́n múra kẹ̀kẹ́kẹ́ lórí Yorùbá Nation.
À ń gbọ́ yín, sir.
Ó ní ṣé kò kìí ṣe orí olókùn wọn máa fi ṣe lógún ẹ̀ ni? Tó ẹ àfojú ibẹ̀ yẹn wòran ibi tó ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn, ó ní mínì. Orí olókùn tó ń sọ yẹn, tó wá jẹ́ pé bàbá yẹn ká ló dàgbà tó bó ti tọ́ àti bó ti yẹ.
Bàbá wa Ẹ̀sẹ̀ǹkò, sẹ́yìn ọ̀dọ́ yín náà ti ń play music?
Ẹ̀jẹ̀ má.
Ẹ jẹ́ pé wá padà ká má lọ ní copyright. Ẹ pé wá padà ká má lọ ní copyright. Yá wa sílẹ̀, bá wa gbóhùn sókè. Yá wa sílẹ̀, bá wa gbóhùn sókè. Ẹ̀sẹ̀ǹkò, ẹ kò níbi orin, ẹ má fún mi copyright. Yá wa sílẹ̀, bá wa gbóhùn sókè. Sùlẹ̀ àti gbóhùn sókè ká tó drop yín o. Orí péjì yìí, àkín fún yàn ní space o. Sùlẹ̀, ẹ gbóhùn sókè. Ẹ lè kàn jókòó sórí péjì wa, kò sáyè yẹn bíbí. Evangelist ma túkú lẹ gbóhùn sókè.
Ó dàbí pé wọ́n ti sùn. Ó dàbí ọ̀rọ̀ tí màá bẹ̀ látòrí ibi tí Ezenko ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
All right.
Bí màá yẹn ṣe sọ lóòótọ́ tó ní pé ṣé kìí ṣe orí olókun ló máa gbé síbẹ̀.
Èmi wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ àwọn tó bá jẹ́ mùsùlùmí bí báyìí, torí kò ń ṣe mùsùlùmí kan, ìkejì, ìkẹta ló ń takò pé a fẹ́ gbé orí olókun sí. Ẹ jọ̀ọ́, ṣé symbol Saudi ni ká lọ gbé sí ni àbí ti Iran?
No, tó bá fi idà àti Kùránì sí, ẹ mọ̀ pé idà sword.
Ìdá ẹ ṣé Ìyẹn, ṣé ìyẹn ni a máa gbé sí? Ó dijọ́ tẹ́yìn náà bá ti sọ fún àwọn tó Saudi Arabia kí wọ́n lo orí olókun títí wa tó jẹ́ symbol àwa ọmọ Yorùbá tá a gbà fún, torí ẹ̀yin olórí burúkú kan lè máa pàṣẹ fún wa. Irú ajígini, Mali ló ti wá, Mali ló ti wá.
Ẹ̀yin òpó ọrùn ẹ̀rí gínigìnì ni.
Fúnra ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ. Tẹ bá wò náà, èyí wèrè oníbẹ̀lẹ́nu ìwò ìgbìrà nìyẹn, kò kì í ṣọmọ Yorùbá. Èmi ò mọ nǹkan tó ń ṣe àwọn Yorùbá tó wọn lè lé àwọn people yìí kúrò lórí ilẹ̀ Yorùbá. Wọn Nàìjíríà ó máa ba ayé jẹ́, bọ̀ ọ̀run jẹ́ o.
Wọ́n Nàìjíríà ni o.
Abájọ tí máàlù lórí burúkú fi ń sọ pé àwọn sì ń fi ọlá àwọn Fúlàní làwọn mùsùlùmí Yorùbá fi ń mí nílẹ̀ Yorùbá. Ìyẹn wèrè mọ̀fí ìwò yẹn nígbà tí wọ́n pè sí Yorùbá Nation lọ́dún yẹn lọ́hùn, tó ń sọ pé ọlá àwọn Fúlàní làwọn fi ń mí nílẹ̀ Yorùbá. Wọ́n ṣáà mú ọmọ Yorùbá, wọ́n kọ̀yìn wá síra wa. Òun ló ti ń ṣẹlẹ̀ yẹn.
Kódà tí bá lọ fún fídíò ẹ̀, wà lórí Yorùbáwùyí platform lórí YouTube mi. Tí bá lọ fún fídíò ẹ̀, ó ní láyéláyé, ó ní Gani Adams àti Sunday Igboho lè jọ ṣe papọ̀.
Ẹ má bínú, ẹ sáré fún mi ní láti.
Ẹ jẹ́ kí Ẹ̀sẹ̀ńkò sọ̀rọ̀, wọ́n wà níbi iṣẹ́. Ẹ̀sẹ̀ńkò, bá wa gbóhùn sókè.
Thank you very much, sir. Ṣe rí, tá a bá fojú bẹ̀ yẹn wò ó, a máa rí i pé máa yẹn ń takò wípé ṣe bí orí olókun ni wọ́n máa gbé sí. Nǹkan tẹ́mi kàn fẹ́ kẹ́ jẹ́ ká padà sí ni pé gbogbo àwa àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà tẹ́ bá wà ní orí ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ padà lọ sí 70s, 1970s. Ẹ máa rí i pé ní 1970s, symbol kí ni wọ́n ń pè, NEPA, òun ni ó ṣe Ṣàngó. Symbol NTA, òun ni orí olókun.
Wow, you are right.
Àwa, yes. Now, ní in the 70s, àwọn tó ti wáyé ní, tó ti wà ní 70s, 80s, ẹ máa rí i pé iná ìjọba Nàìjíríà lè fọwọ́ gbáyà